Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti tú àṣírí burúkú síta nípa àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí ìjọba àpapọ̀ àti àwọn agbófinró tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà sílẹ̀, tí gómìnà Ṣèyí Mákindé tún sì ti tú àṣírí burúkú tó pamọ́ níta nípa bí wọ́n ṣe jí àwọn ọmọ náà kó tó di pé wọ́n gbà wọ́n sílẹ̀ lẹ́yìn ọjọ́ 66, 56 days tí wọ́n ti wà nínú igbó kìjikìji lọ́dọ̀ àwọn oníṣẹ́ ibi náà. Ẹ rántí wípé lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, ó ní èèmọ̀ tí ò ṣẹlẹ̀ rí nínú ìtàn ilẹ̀ Yorùbá ló máa ṣẹlẹ̀ nígbà tí àwọn afẹ̀míṣòfò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pè ní ẹgbẹ́ Ansaru, ìyún Jama'atu Ansaru Muslimina fi Biladi Sunna, tí wọ́n ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé kan tá à ń pè ní Yàwọ́tà àti Ahoro Ẹ̀síẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì wọ iléèwé mẹ́ta tí wọ́n ń jẹ́ Baptist Nursery and Primary School ti ìlú Yàwọ́tà àti iléèwé Early Primary School àti Community Grammar School táwọn wà láwòrò Ẹ̀síẹ̀lẹ̀, tí wọ́n jí akẹ́kọ̀ọ́ 39, 49 school pupils, tí wọ́n jí wọn gbé wọnú igbó lọ. Bẹ́ẹ̀ ni wọ́n tún jí olùkọ́ méje pẹ̀lú wọn. Nígbà tí wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ yìí tí wọ́n kó wọn dénú igbó, níṣe ni wọ́n fa olùkọ́ kan yọ láàrin àwọn méje náà, ìyún alàgbà Michael Oyedokun, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa dúnbù ẹ̀ bí ẹni tó ń dúnbù ewúrẹ́ tàbí màálùú. Kódà níṣe ni wọ́n tún ṣe àfihàn fídíò ẹ̀ sórí ẹ̀rọ ayélujára láti dẹ́rùba ìjọba àti àwọn aráàlú. Ṣáò láti ọjọ́ 15 tí wọ́n ti jí àwọn èèyàn náà kó, níṣe ni ìjọba ṣẹ̀ṣẹ̀ rí wọn gbà sílẹ̀ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ìyún ọjọ́ 10 nínú oṣù keje, the 10th of July 2026, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kí ariwo ìdùnnú àti ayọ̀ kó gba orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n síwájú kí wọ́n tó gba àwọn ẹni náà sílẹ̀, ká tó kéde ìròyìn ayọ̀ ní ìrọ̀lẹ́, níṣe ni gómìnà Ṣèyí Mákindé ló gba ìlú Bauchi lọ, ìyẹn ìpínlẹ̀ Bauchi, ní ọ̀dọ̀ gómìnà Bala Muhammed láti ṣàbẹ̀wò sí i. Níbẹ̀ ló sì ti tú àṣírí ńlá lórí àwọn ọmọ tí wọ́n jí kó yìí, èyí tí gómìnà Ṣèyí Mákindé tó ń jẹ́ kó di mímọ̀ pé òṣèlú wà nídìí bí wọ́n ṣe jí àwọn ọmọ náà kó. Nígbà tó ń sọ̀rọ̀ fún gómìnà Bala Muhammed, gómìnà Ṣèyí Mákindé ní nígbà tí òun lẹ́yìn ìgbà tóun kéde pé òun fẹ́ díje du ipò ààrẹ, iná mà lọ jí àwọn ọmọ náà kó. Gómìnà Ṣèyí Mákindé lòun rántí wípé ní ìrọ̀lẹ́ Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ 14 oṣù karùn-ún tó bọ́ sí Thursday nínú òun kéde pé òun fẹ́ díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APM. Onígbà tí ó fi dọjọ́ 12 aago 9, wọ́n ti lọ kó àwọn ọmọ náà. Ó ní eégún àtìró wọlé, èèyàn àtìró jáde, ta ni ò mọ̀ pé eégún àtìró náà lèèyàn àtìró? Tó sì ní èyí ó fi hàn pé ejò ó ti ní ọwọ́ nínú gidigidi.